Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dára mo bá yín. Ẹ̀yin ọkùnrin kan, kí ló dé tẹ̀ ń send okó oníwárápá sí mi? Kí ló dé? Ìwọ tó lọ send okó tó dàbí àgámà lizard, tẹ́ pé orí okó ẹ ó dàbí orí aláǹgbá pupa. Jọ nítorí Ọlọ́run, má jẹ́ kí n gbé ẹ ṣépè. O tiẹ̀ tún wá send irú okó bẹ́ẹ̀ yẹn sí mi, bó ṣe ugly tó, bó ṣe dàbí okó tó ń jáàkì yẹn, o ò tún lè fa irun tó wà níbi abẹ́ ẹ̀. Okó ẹ̀ wá lọ, ó wá dàbí kúlíkúlí tí wọ́n lọ́pọ̀, ó wá ní àárín irun tó rí scanty. Ìyẹn ni wọ́n wá send sí mi pé ẹ obìnrin tó ní ọmọ 41 years tó lóun fẹ́ òun wẹ́n tó máa dóun lẹ́ẹ̀mejì, òun ní kò send ẹ̀ sí mi pé wà available. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí obìnrin kankan lórí platform mi kó pàdé irú okó yẹn láyé. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kóbìnrin kankan lórí platform mi kó pàdé irú okó yẹn láyé. Nǹkan tí ò yé yín, ẹ̀yin ọkùnrin, tí n bá ti gbé, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀ṣẹ̀ ń join mi nínú àwọn nǹkan tó máa ń ṣe àtàwọn nǹkan tó máa ń send, mo rí pé wọ́n ṣẹ̀ ń follow mi ni. Àwọn show tí mo ti ṣe bí abi 6 months ago, táwọn obìnrin ti wá páwọn fẹ́ ọkọ, àwọn fókó nǹkan kan, ẹlòmíì ṣe ń pè mí lórí ẹ̀, ẹlòmíì ṣe ń send message sí mi lórí ẹ̀. Òun ló jẹ́ kí n understand tí mi fi sábà ṣèbínú pé ó dàbí pé ẹ ṣẹ̀ ń join mi ni. Ìdẹ́ntẹ́ bá rí mi tí n bá post ọ̀rọ̀ pé mo sọ báyẹn pé obìnrin nǹkan kankan, ajá ìbalẹ̀ ni. Àwọn ọkùnrin kan ti wà lọ́wọ́ mi tẹ́lẹ̀ tí mo ti gbàgbé, ṣùgbọ́n tí mo ní nọ́mbà wọn lórí fóònù, tó ń fi pé mo ti gbàgbé àwọn, mo dẹ̀ ti gbàgbé torí pé wọn kì í fẹ́ máa bọ́dà mi láwọn tó wà lérí àyè. Tí kinní bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń pè mí, wọ́n máa ń béèrè lọ́wọ́ mi. So tẹ́ bá ti rí mi tí bá ti gbé obìnrin pé mo nídìí ọkùnrin fóbìnrin o, kò tí bá ti sọ, tí bá ti ń wọlé báyìí, kò ń ju ijọ́ yẹn lọ kí n tó find èèyàn fún wọn. So ẹ̀yin tẹ́ bá ń pè, even 7 hours after, ẹ lè rí irú àwọn obìnrin yẹn mọ́, wọ́n ti lọ. Torí tí bá ti sọ, tí bá ti kúrò lórí platform, tí bá máa fi wọlé láàárín 2-3 hours, àwọn èèyàn, àwọn ọkùnrin, màá ti ríyàn fún wọn pápápá, wọ́n ti lọ. So ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè níjọ́ kejì àbí níjọ́ kẹta àbí 5 hours after gan, òun bother rẹ̀ ni. Ẹ má wulẹ̀ bother mi. Tó bá ti jẹ́ bá ti pé mo fúnra mi wá sórí platform, mo wá sọ pé à, mo ní ìdí ọkùnrin o, ẹ fún obìnrin kan o, nǹkan kan o, ẹ má wulẹ̀, kò kí ń pẹ́. Tí n bá tí rí, màá fúnra mi padà wá, màá wá sọ. Nísìnyí, mo nídìí ọkùnrin fún obìnrin tó fẹ́ bímọ, but tó kọ̀ fẹ́ partner, tí ò fẹ́ anything legal, tí ò fẹ́ formalize anything, but ó fẹ́ partner, ó dẹ̀ fẹ́ bímọ. So mo need ọkùnrin fún irú obìnrin bẹ́ẹ̀. Kò ṣe ọkùnrin tó ti dàgbà jù, kò ṣe ọkùnrin tí ò lóko lábẹ́ o, ọkùnrin tí àtọ̀ ẹ̀ sì lè dọmọ. Kò ń ṣe àwọn ọkùnrin olóko àgámà lizard o, kò ń ṣe àwọn ọkùnrin olóko wárápá o, olóko oníwárápá o, kò dẹ̀ ń ṣe àwọn ọkùnrin olóko tó ń jà kó, àwọn ọkùnrin tó kó wọn dúró déédéé, tó kó wọn sì dúró re, tó dẹ̀ lè tọmọ ní London, especially ní London, ní London, ní London, ní London. Now, ẹ̀yin kan béèrè lánàá wípé àwọn kan láwọn ò gbà nǹkan tí mo sọ lánàá pé ẹ kò ṣe dandan ni kó èèyàn lóyún fọkùnrin. Lọ lóyún, lọ lóyún fọkùnrin. Ṣó ti yẹ? Má níṣẹ́ lọ́wọ́, má bọ́kùnrin ní discussion, kó kọ̀ làbọ̀ ẹlẹ̀ kó lóyún, kó dẹ̀ jẹ́ ọkùnrin tó ń ṣàánú ẹ̀, láyé ẹ̀ bá bàjẹ́. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ọkùnrin míì ó lè má nífẹ̀ẹ́ rárá. Tó bá rí ẹ ní obìnrin tó jẹ́ olè, tó ti gbà pa, tó dẹ̀ ti rí pé ṣe ló ń ṣaṣẹ́wó káàkiri, àbí bó ṣe máa ń gbá ọkùnrin káàkiri nìyẹn. Ọmọ bó ṣe lè fi ìfẹ́ wọ̀n ẹ̀, ọkùnrin mọ bó ṣe lè bá ẹ̀ heart èèyàn tó jẹ́ pé wàá wà overwhelmed, tó jẹ́ pé wàá fi pé ìfẹ́ yẹn ò rírú ẹ̀ rí. Kò dẹ̀ síbi tó ń lọ, wọ́n á fún ẹ, wọ́n fẹ́ kó lóyún ni. Ìgbà míì ọkùnrin ò ní nífẹ̀ẹ́, ọkùnrin á fẹ́ teach ẹ ní lesson, ọkùnrin á fẹ́ kọ́ ẹ lọ́gbọ́n, ọkùnrin á fẹ́ gba ẹ̀san nǹkan tó ti ṣe. Allah, ó ti jẹ́ jẹ́jẹ́, ó ti jẹ́ gegun. Allah, ó jẹ́ kójú ẹ̀ ráre. Tẹ́ bá dẹ̀ wo àwọn tó máa ń lóyún àbò ń ṣe èrè yìí jù, àwọn tí àwọn èèyàn kì í expect pé wọ́n lè nírú oyún yẹn, àwọn tí àwọn èèyàn máa ń expect pé wọ́n já ojú wọn já gan, àwọn ọlọkùnrin máa ń ṣe fún. Tọkùnrin bá ńgbà mí, tọkùnrin bá rí wípé ojú ẹ ti já jù, o lè ní ẹ ṣe ló ń gbá ọkùnrin káàkiri, àbí ó fojú òun ráre, ó lè tàn ẹ́ gan kó o lóyún láti slow ẹ down. Á tàn ẹ́ pé kó lóyún, ó lè jẹ́ kó lóyún. Tó bá dẹ̀ lóyún yẹn, First month, second month, á máa dàbẹ́ ni pé, ah, Ọlọ́run ò ṣeun, ẹni tí mo lóyún fún, kádàrá mi ló bá mi. Ìgbà yẹn ló máa máa wo ẹlòmíì bí ẹni tí ò ráyé wá, wàá máa wo pé, ah, mo mọ́kọ mi wá látọ̀run ni, ó ń rè ẹ ni. After 6 months tí oyún yẹn ti dé stage tó yẹ pé o ò lè ṣẹ mọ́, wàá wá rí nǹkan tó ń pè ní real man nínú ọkùnrin yẹn. Wàá wá mọ̀ wípé set up ni, pé ó set ẹ up wípé kó o lè lóyún yẹn, kó lè jẹ́ kó slow down, ojú ẹ̀ lè já. Ṣe nígbà míì tọkùnrin ó bá lóyún fọkùnrin tó lóyún, tó jẹ́ pé wọ́n ọmọ jáwé, ẹ̀rí pé àwọn ọmọ òṣì, àwọn ọmọ ẹgbẹ́ títì yẹn, wọ́n sábà ṣe fún àwọn ọmọ jáwé, àwọn ọmọ tó rí pé ojú wọn re, olè ni wọ́n, wọ́n láìkó owó, wọ́n láìkó ojú kòkòrò, tó jẹ́ pé wọ́n á ti gbé mọ́tò sí wọn nídìí, gba ṣọ́ọ̀bù, ṣe gbogbo ẹ̀ fún wọn. Wọ́n wá lóyún yẹn, wọ́n á filẹ̀ kóyún yẹn pé 6 months. After 6 months, ó tiẹ̀ lè sọ pé ẹsẹ̀ tó dé ní nǹkan dàrú fóun, àtìgbà tó ti lóyún báyìí ní nǹkan ò dáa fóun mọ́. Á wá yọwọ́ fún ẹ, láyé ẹ̀ bá bàjẹ́. Mo sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá ti jẹ́ wípé ẹ ní oyún torí pé ẹ fi pé èèyàn kan lówó àbó ṣe dáadáa sí yín nígbà míì, ẹ máa wádìí gidi. Ẹ lọ irú relationship yẹn, máa béèrè lọ́wọ́ wọn pé kí náà fẹ́ out of this relationship, kàn sọ tòótọ́ fún yín. Dẹni wọ́n mọ́ tó bá ti mọ̀ pé jáwé ni ẹ́, òun já bí òun já lọ́hùn, ó sọ̀rọ̀ ẹ̀ di rárí àdúgbò. Gbogbo ọkùnrin tó bá ti rí gbígbá ni, tó o bá ṣọ́ra, ó máa pàpà lóyún àbò ìṣì èrè ni, torí igi tó o bá fojú ré náà ló máa gún ẹ lójú. Ẹni tó o expect ló máa gbá ẹ, ó máa lù ẹ ní jìbìtì ara àti jìbìtì òbò. Kí dẹ̀ ló máa ṣe? Ó lè má gbowó lọ́wọ́ ẹ, ó ló máa náwó ẹ̀ fún ẹ o, bẹ́ẹ̀ á put ẹ in family way, á put ẹ, á push ẹ tó máa fi lóyún. Tó bá dẹ̀ ti lóyún báyìí, á máa gẹ̀, á máa rẹ. After 6 months, á yọwọ́ fún ẹ, láyé ẹ bá bàjẹ́, wàá máa wá káàkiri. Ó tiẹ̀ lè má rí nígbà yẹn ló ṣe máa wá rí the real man in him, because owó ti gbàgbé ńgbà tó gba. Irú àwọn obìnrin báyìí, wọ́n lè ti sùn pẹ̀lú ọ̀rẹ́ mẹ́ta pọ̀, kán má mọ̀ pé wọ́n mọ̀. Àwọn máa fi ìpá wọn fi ń ṣoge, àwọn smart ni. Báwọn ọ̀rẹ́ mẹ́ta yẹn mọ́ra wọn, wọ́n dẹ̀ mọ̀ wípé lady yẹn ń sùn pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n wá fẹ́ fi oyún yẹn, wọ́n fẹ́ fi disgrace, wọ́n fi slow it down. So mo ṣe wá sọ pé kò ń ṣe gbogbo oyún tọkùnrin bá fún ẹ nínú ẹ dùn láti fún ẹ. Ìmí oyún tọkùnrin fún ẹ, ó fẹ́ fi slow ẹ down, ó fẹ́ fi gbẹ̀san lára ẹ. Ìmí oyún tọkùnrin fún ẹ, ó fẹ́ fi jẹ́ kó mọ̀ wípé gbogbo nǹkan tó ń dọ́kọ́ ni wúrà. Ẹlòmíì ọkùnrin á ṣe dáadáa sí, tó bá ti lóyún báyìí, á change sí. Gbogbo nǹkan tó ń rí nígbà tí ò lóyún yẹn kò sí mọ́, torí ó tún láti lọ ṣọdẹ obìnrin míì. Ó ti mọ̀ pé ó lè ní ẹ́, ó dẹ̀ ti fi owó, ó ti fi entice, ó ti fi capture ẹ̀. Ìfẹ́ yẹn àti gbogbo owó yẹn kò lè máa ná lórí ìwọ nìkan, torí ó láti tún ṣe lọ ṣe ọdẹ obìnrin míì. So ẹ lọ yára. Tí bá ń sọ nǹkan, mo mọ nǹkan tí mò ń sọ. Ó dàbí ìgbà tí mò ń sọ fún àwọn ọkùnrin kan pé tó bá lówó lọ́wọ́, àárín obìnrin tó ti lè rífẹ̀ẹ́ ni àárín obìnrin tó lówó. Màá wá discuss ẹ̀ láàárọ̀ là tó ti bá ń lọ síbi iṣẹ́, màá wá sọ láàárọ̀ là. Ó di Sunday kí n tó rí ṣòṣe àbí Monday, because mò ń ṣiṣẹ́. Ẹ mọ̀ pé tí bá ti ń ṣiṣẹ́, máa sọ fún yín. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Ẹ má gbàgbé, mo ní ìdí ọkùnrin fún obìnrin tó fẹ́ bímọ, tó kàn fẹ́ partner, tí ò fẹ́ anything formal, kò fẹ́ formalize, kò fẹ́ marriage, bẹ́ẹ̀ ó fẹ́ partner, ó dẹ̀ fẹ́ bímọ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ káàárọ̀.